Yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Ó yẹ kó dúró ṣùtà, ó yẹ kó forí rù ní.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ń ṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi.
Kíbòsí wo environment school, wọ́n ta everywhere. Lọ hospital Nàìjíríà, hospital Nàìjíríà tí wọ́n ti ń tọ́jú aláìsàn, ọ̀ táyì títí ibẹ̀ gbèlè tàṣọ máa táyì school. Wọ́n náà ń tọ́jú aláìsàn. Gbogbo àdúgbò dust ni, gbogbo ilé dust ni, gbogbo àdúgbò dust ni, everywhere dust ni, ibi tó ti náà ń tọ́jú aláìsàn. So mo fẹ́ kó o jí lénìí, kó o jí, kó o bá ẹ sọ̀rọ̀, kí wọ́n náà pọ̀ dòdò ẹnu ẹ. Àìmọye èèyàn náà wà ní London yìí, tó wà lamẹ́ríkà, tó bá sọ pé ẹ lè gbá, ẹ lè rí gbà, kò ní ṣe gbà, kò ní ẹ lè rí gbà láéláé, Ọlọ́run jẹ́ rí gbà. Àní mo ti rí pásítọ̀ tó ń sọ pé, mo ti rí pásítọ̀ obìnrin tó ń sọ fún mi pé òun ń ṣe àdúrà ní pọ́lọ́májà rí gbà. Ó ní òun ṣe ládàá, ó ní wà táyé fẹ́ pín, kí ni a fẹ́ lọ fún? So ìwọ náà wá wò, kó wá fi compare any school kan ní Nàìjíríà, kó fi mọ́tò tó ń glo bí báyìí, kó fi compare tíṣà kan Nàìjíríà. So tíṣà Nàìjíríà, àbí kó máa ta ẹ̀fọ́ tàbí kó máa tewúro, kó máa ta oúnjẹ kó tó lè rí ẹnu jẹun. Owó oṣù kà tíṣà wọ́n, tíṣà bí wọ́n nílé, wọ́n lọ́nà, wọ́n ní gbogbo nǹkan. Báwọn náà ṣe fẹ́ abuse ọmọ, báwọn náà ṣe fẹ́ nà ọmọ náà kùnà.
Ẹ wo kí Buhari tó débẹ̀, púpọ̀ wa là ń pariwo pé ẹ ṣé bàbá, ṣé bàbá lọ́tún, ṣé bàbá lọ́sìn, ibo la fọlọ́run sí ń gbà yẹn? Àfọlọ́hún lẹ̀ sẹ́yìn. Gbogbo ohun téèyàn bá dẹ̀ ti yọ tọlọ́hun kù ń bẹ̀, ìnira ní nǹkan yẹn máa ń padà láǹdì sí i. Ṣùgbọ́n gbogbo ohun tá a bá ti pe tọlọ́hun síwájú ẹ̀, gbogbo ohun tá a bá fẹ́ ṣe, tá a bá kọ́kọ́ fìbẹ́ lọ́hun sí wípé Ọlọ́hun, olórí tá a fẹ́ yàn yìí, àyá Kùránì jẹ́ kó yé wa wípé èmi Ọlọ́run la yugayyiru ma bi qawmin hatta yugayyiru ma bi anfusihim. Èmi Ọlọ́run ò ní déédéé yí padà sínú ìlú kan, inú ìlú tí mo ti ń kẹ́ tẹ́lẹ̀. Ẹ wo àná ní Nàìjíríà, ẹ wo bá ṣe ń lo àná, àwọn tí ìjọba yẹn kọ́kọ́ dé sí lọ́wọ́ lánàá, ẹ wo bí wọ́n ṣe ń ṣe ìjọba yẹn, aráàlú ń gbádùn. Ó níye tá à ń ra míìkì nígbà yẹn, ẹ wo iye tá à ń ra míìkì nísìn. Ó níye tá à ń ra petrol nígbà yẹn, ẹ wo iye tá à ń ra nísìn. Ó níye tá à ń ra gbogbo àwọn nǹkan jíjẹ yẹn lọ́tọ̀ọ̀tọ̀ tó dẹ̀rọ ìlú lọ́rùn nígbà yẹn. Ẹ wo ìsìn, Al-Qur'ani ni láyé.
Wright Robinson College, public school ní school torí public school, àwọn tíṣà tó wọ́n wá ń tíṣì ń bẹ̀ lórí gbogbo mọ́tò wọn tó lọ jàrá, tó ò sí kan tó ṣe fọwọ́ ṣàṣẹ́yìn fún gọ́vnà Nàìjíríà pé irú mọ́tò yóò dá mi lè lò, irú mọ́tò yóò dá mi lè lò. Senator ò lè sọ pé irú mọ́tò yóò dá. Òun ni ordinary teacher ni wọ́n lò. School tí wọ́n rí wò ó, tó bá máa ríru private school yìí ní Nàìjíríà, ẹ máa máa ná 2 million, 3 million, 5 million lówó school fees láìsí ààbò. Géètì àkọ́ wọn ọmọ wa wá sí school ni, ọ̀fẹ́ ni wọ́n máa lọ school yẹn. Eléyìí la ṣe ń pariwo Yorùbá Nation. Àbọ̀ nínú àwọn nǹkan tí Yorùbá Nation máa fún wa tá a máa ní òun ni gbogbo eléyìí. Ṣé ọmọ kan máa kàwé ń bì báyìí tí kò ní mọ̀wé ni, àbí kí ló fẹ́ ṣe ọmọ yẹn? Wọ́n náà wo environment, gbogbo mọ́tò lálálálá dẹ̀dẹ̀ torí tó rò pọ́n ń ta mọ́tò táwọn olóṣèlú gbà lọ́wọ́ wa rèé. Òun nìyí, òun la ṣe ń pariwo fún everybody wípé Yorùbá Nation is the only way solution fún gbogbo wa. Ẹ jẹ́ á jọ support yẹ school lórí yìí o.
Asalaamu alaikum, ẹ̀yin èèyàn wá bí gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní àti máa wò wá. Ìkànnì Yorùbá Gidi TV ilẹ̀ ń láǹfààní àti wò yìí o. Àtúndé bá a ti dé adébíṣe wa, báwo làsìkò yìí tún ṣe rí, bó lójú ọjọ́ ṣe rí, gbogbo yẹn náà là ń wò tá à ń mú láti fi máa gbé àwọn nǹkan kan tó ṣe pàtàkì fáwùjọ wa yẹ̀wò lónìí. Gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ ẹ̀sìn Islam, gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo èèyàn pátá, gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí ẹ jẹ́ jọ ṣàlàyé àwọn ọ̀rọ̀, ká ṣàdáyẹrí àwọn ọ̀rọ̀ kan tí ó ṣàǹfààní fáwùjọ wa fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá náà ni o.
Ṣe mọ̀ wípé bàbá pàjùbà rẹ́rẹ́rẹ́ nítorí òǹgbẹ ni, bàbá lùgbìn tá a lu kóso nítorí òǹjò ni. Tọ́ Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo wà pẹ̀lú ìmáàmù wa Alimam Abibullah Adam. Wọ́n ń bẹ pẹ̀lú mi tó jẹ́ Chief Imam Correctional Center lábẹ́òkúta. Ẹ káàbọ̀ o, Imam.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Ẹ jẹ́ àkọ́kọ́ ti bí yìí wò ó ń tójú àwọn èèyàn wá rí ń sìn ipò tí orílẹ̀-èdè wà báyìí, tìlú wa wà báyìí, alẹ́rù ń bà àwọn èèyàn tó wà ní òkè òkun láti wá sí Nàìjíríà nítorí pé bó ṣe ń pààyàn lọ́tún tó ń pààyàn lọ́sì, àwọn Fúlàní darandaran wọ́n ń ṣe tiwọn, àwọn tó jẹ́ Yorùbá wa ara àwa ara wa náà wọ́n ń ṣe tiwọn tán láwọn fẹ́ lówó òjijì. Bẹ́ẹ̀ sì rèé, ẹ̀sìn pọ̀ ńlẹ̀ yìí, àwọn chọ́ọ̀chì pọ̀ ńlẹ̀ yìí, mọ́ṣáláṣí pọ̀ nílẹ̀ yìí. Ṣé nǹkan kan wà tí Kúránì sọ nípa tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, àti pé kí ni tó yẹ ká ṣe tó kún fi dé bá?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على خير خلق الله سيدنا وحبيبنا ورسولنا إلى الله محمد بن عبد الله وعلى آله وصحبه وسلم. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run, tọrọ kí Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run fún ẹni tọ́lọ́run rán sí gbogbo ayé, Ànábì wa Muhammad. Àlékún dùnú Ọlọ́run àti ayọ̀ Ọlọ́run kó má ṣe máa lọ bá gbogbo àwọn tí wọ́n bí wa àtàwọn tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́. Ọlọ́run má ṣe bá wa ṣe dáadáa fún gbogbo wọn.
Àmín.
Gẹ́gẹ́ bí ìbéèrè yín pẹ̀lú ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè wa, àkọ́kọ́ ni wípé kò sí ẹnì kankan tá a lè ké sí lẹ́yìn Ọlọ́run. Ìkejì nínú ẹ̀ ni wípé a ti fọlọ́run sẹ́yìn. Èèyàn ni gbogbo wa ní believe lé lórí wípé ó lè ṣe.
Pé ìjọba máa ṣe ẹ.
Ìjọba lè ṣe.
Bí Buhari bá débẹ̀ yóò ṣe.
Lágbájá máa ṣe. Ẹ wo kí Buhari tó débẹ̀, púpọ̀ wa là ń pariwo pé ẹ ṣé bàbá, ṣé bàbá lọ́tún, ṣé bàbá lósì, ibo la fọlọ́run sí ń gbà yìí? Àfọlọ́hún lẹ̀ sẹ́yìn. Gbogbo ohun téèyàn bá dẹ̀ ti yọ tọlọ́hun kù ń bẹ̀, ìnira ní nǹkan yẹn máa ń padà láǹdì sí i. Ṣùgbọ́n gbogbo ohun tá a bá ti pe tọlọ́hun síwájú ẹ̀, gbogbo ohun tá a bá fẹ́ ṣe, tá a bá kọ́kọ́ fìbẹ́ lọ́hun sí wípé Ọlọ́hun, olórí tá a fẹ́ yàn yìí, ayé Kùránì jẹ́ kó yé wa wípé èmi Ọlọ́hun la yugayyiru ma bi qawmin hatta yugayyiru ma bi anfusihim. Èmi Ọlọ́hun ò ní déédéé yí padà sínú ìlú kan, inú ìlú tí mo ti ń kẹ́ tẹ́lẹ̀. Ẹ wo àná ní Nàìjíríà, ẹ wo bá ṣe ń lo àná, àwọn tí ìjọba yẹn kọ́kọ́ dé sí lọ́wọ́ lánàá, ẹ wo bí wọ́n ṣe ń ṣe ìjọba yẹn, aráàlú ń gbádùn. Ó níye tá à ń ra míìkì nígbà yẹn, ẹ wo iye tá à ń ra míìkì nísìn. Ó níye tá à ń ra petrol nígbà yẹn, ẹ wo iye tá à ń ra nísìn. Ó níye tá à ń ra petrol nígbà yẹn, ẹ wo iye tá à ń ra nísìn. Ó níye tá à ń ra gbogbo àwọn nǹkan jíjẹ yẹn lọ́tọ̀ọ̀tọ̀ tó dẹ̀rọ ìlú lọ́rùn nígbà yẹn. Ẹ wo ìsìn. Al-Qur'ani ni la yugayyiru ma bi qawmin hatta yugayyiru ma bi anfusihim. Èmi Ọlọ́run ò ní déédéé tán padà sínú ìlú kan kí n máa jẹ wọ́n níyà hatta yugayyiru ma bi anfusihim, until táwọn fúnra ara wọn náà bá yí ohun tí ń bẹ lẹ́mìí wọn padà sọ́rọ̀. Tó tún wà wípé tẹ́yìn náà bá ti yí padà, tẹ́ ẹ̀ bá ti mọ Ọlọ́run lọ́lọ́run mọ́, Ọlọ́run náà máa yí padà sí yín pẹ̀lú ìyà. Tó túmọ̀ sí pé gbogbo àwọn tá à ń wò gẹ́gẹ́ bí pé àwọn ni wọ́n ń jẹ wá ń yà yìí, Ọlọ́run ń lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ àti jẹ wá ń yà ni, àwọn kan ló ń jẹ wá ń yà. Ṣùgbọ́n Ọlọ́run ń lò wọ́n. Ẹ jẹ́ n fún yín lápèjúwe kan. Ẹ rí i wípé nígbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn kan dìde, wọ́n sọ wípé àwọn fẹ́ lọ wó Kaaba. Ṣùgbọ́n gbà tọ́lọ́hun dìde, tọ́lọ́hun wò pé ilé mi ni, ẹ wo ilé mi báwo. Àwọn kan lọ́lọ́hun gbé dìde gẹ́gẹ́ bí irinṣẹ́ tọ́lọ́hun lò wípé ẹ ní í wó. Kí làwọn kan tọ́lọ́hun ló ń gbà yẹn? Ọlọ́hun gbé àwọn ẹyẹ dìde tí ò jọ wá lójú. Ó gbé àwọn ẹyẹ dìde sí wọn pé ó yẹ ẹ̀yin ẹyẹ, ó yẹ máa lọ fẹnu gbé ẹ̀ṣẹ̀ ná láti inú ná kẹ́ máa sọ lé wọn lórí. Fa'arsala alayhim tayran ababil tarmihim bihijaratin min sijil. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sọ ẹ̀ṣẹ̀ náà yẹn léyìí kọ̀ọ̀kan wọn lórí, wọ́n dẹ̀ ń jóná. Torí pé nǹkan kan kọ́, àwọn tí wọ́n ní ilé yẹn, ọba tó ní ilé yẹn, Àtàwọn tí wọ́n wà ń bẹ̀, wọ́n ò sọ wípé tọlọ́hun báwo, wọ́n mọ̀ pọ́lọ́hun ló nílé, wọ́n dẹ̀ fi lé yẹn lẹ̀ fọlọ́. Gbogbo ọ̀rọ̀ gbésí ayé tiwa náà ní Nàìjíríà, ẹ̀yin jẹ́ ká máa darí ẹ̀ sọ́dún èèyàn mọ́. Election mi ló ń bọ̀ yìí, gbogbo wa ká má torí 1,500, èló ló máa fi náà tán, gba 1,000 fọjọ́ kan kó jìyà odidi ọdún 4.
Dìbò kó sebẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ níbi ọ̀rọ̀ wa dé dúró yìí, àwọn èèyàn pé níbi àwọn ò tí ẹ̀ fẹ́ Nàìjíríà mọ́, kí Nàìjíríà ó pín ni, torí pé Yorùbá Nation ló lè ṣe. Àwọn ẹ̀yà Ìgbò náà ń pé, àwọn kanú ẹ̀yà Ìgbò wọ́n ń pé Biafra, Biafra, Biafra làwọn ń béèrè fún tiwọn. Ṣé kí ni èrò yín àti pẹ̀lú ìlànà Islam, kí lẹ rò lórí eléyìí? Kí ni tẹ́ ẹ lè bá àwọn èèyàn lu wa sọ?
Ohun tí Islam sọ ni wípé ta'awanu alal birri wattaqwa. Èyí tó dáa jù fún wa ní kájọ jẹ́ kan. Afáàní dáàmú sufufa wà wá lólè òjò wa ila mushriki nuri antunduha wasiru ila hadafin wahidin waqumu ila dawatin lilbina tusaki bihamdillahi imanakum wa narfa'u amadukum lisama. Èyí tó dáa jù fọ́mọ èèyàn náà ni wípé táwọn kan bá ti sọ wípé ẹgbà bí lórí ohun tá a jọ mọ́ra wa lé lórí láti pilẹ̀, tá a bá jọ dúró lórí bẹ́ẹ̀, tí gbogbo wa bá jọ dojú kọ bìkan náà, ohùn wa ó máa jẹ́ kan, ọ̀rọ̀ wa ó máa jẹ́ kan, ìṣesí wa ó máa jẹ́ kan. Gbogbo ohun tá a bá fẹ́ ṣe, tá a bá jọ fọwọ́sowọ́pọ̀, nǹkan yẹn ó máa padà bọ́ sí dáadáa. Kódà kó máa já sí pé lásìkò tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ yẹn, nǹkan yẹn ò rí bá a ti fẹ́, ṣùgbọ́n lópin ìgbà tá a bá jọ fọwọ́sowọ́pọ̀, Al-Qur'ani sọ nínú àyè kan wípé wa'tasimu bihablillahi jami'a wala tafarraqu.
Ṣé n dáhùn sọ báyìí ni pé?
Ohun tí mo sọ ni pé kájọ fọwọ́sowọ́pọ̀, la tafarraqu. Ṣe rí tọ́rọ̀ bá jẹ́ di pé gbabí kémi náà gbabí, tafarraqu nìyẹn, àti ń pinra wa sọ́tọ̀ọ̀tọ̀.
Fífọwọ́sowọ́pọ̀ yẹn.
Ìyà ní ń padà máa ń bẹ́ńbẹ́, kó ní kálukú kélé ìlọlọ́tọ̀ kí tọ̀hún lọ lọ́tọ̀, ìyà ní má padà já sí. Nítorí pé àwọn Yorùbá náà nínú ọ̀rọ̀ wọn, àwọn Yorùbá ló sọ wípé tí kinní kan bá síwájú, tí kinní kan tún tẹ̀lé, tí kinní kan tún tẹ̀lé, àbí bẹ́ẹ̀ kọ́? Kéèyàn tó wá kó ọmọ ejò lọ́nà kó tó sọ wípé òun ó pa sí, kò ní rò lẹ́ẹ̀mejì.
Bọ́ká bá síwájú tí paramọ́lẹ̀ tẹ̀lé títí wá gbọ́ mi o. Ẹ gbọ́ mi o. Ẹ ṣé mọ̀ pé Nàìjíríà náà yapa láti ibìkan ni? Kò síjọ́ tí Yorùbá ò ní pín, kò síjọ́ tí Nàìjíríà ò ní yapa títí ò ní pín.
Ṣe rí, tá a bá máa yapa, tá a bá fẹ́ yà pé a fẹ́ dá dúró tiwa lọ́tọ̀, ọ̀rọ̀ kì í ṣe ìjà, kì í ṣe gbọ́nmi sí omi ò tó láàfin yà. Gbogbo ohun tó bá ti wà papọ̀ láti pilẹ̀, tá a bá fẹ́ sọ wípé ó dà látara wípé kíní yìí ti fẹ̀, ó ti wá pọ̀, agbára ẹnìkan ṣo lè ká kíní yìí mọ́, ẹja tún fi lágbájá síbí, ẹja tún fi lágbájá síbí, ìjà kọ́ la fi yà. Torí pé gbogbo ohun tá a bá ti fi ìjà tá a bá ti fi pín kò ní látúbọ̀tán dáadáa.
Ṣùgbọ́n ẹ̀yin bí ẹnìkan, ṣé ẹ̀yin ṣe faramọ́ kí Yorùbá Nation ó wà?
Ṣe rí, kí Yorùbá Nation wà, kí Nàìjíríà wà lápapọ̀, èyí tó dáa bẹ́ẹ̀ ni wípé gbogbo ibi tálàáfíà bá ti máa wà, òun lọ́lọ́run wà o.
Ó dà, ẹ já bọ́ sórí nǹkan mi.
Na'am.
Àwẹ̀ àsìkò Ramadan la wà yìí.
Na'am.
Kí ló yẹ káwọn mùsùlùmí, kí ló yẹ kí a ní lọ́kàn lẹ́nì kọ̀ọ̀kan ní múrasílẹ̀ Ramadan àti nínú Ramadan?
Alhamdulillahi rabbil alamin. Tá a bá sọ̀rọ̀ nípa Ramadan, Ramadan kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Òun náà lóṣù kan tó jẹ́ sí pé ṣáàrù rahma wa ṣáàrù magfira, oṣù kan tó jẹ́ sí pé oṣù ìkẹ́, oṣù ìgẹ̀, oṣù tọ́lọ́hun ti máa ń bojú àánú ẹ̀ wo ayé lọ́pọ̀lọpọ̀ lóṣù Ramadan. Tẹ́yìn ó bá wá pàdé Ramadan, àkọ́kọ́ ohun tó yẹ kéèyàn kọ́kọ́ ní nígbàyà, òun náà ní niyyatu salaha, good determination. Òun ló dáa jù kéèyàn kọ́kọ́ ní láti fi pàdé Ramadan. Ìwà pàdé Ramadan pẹ̀lú determination tó dáa, àníyàtò sọ́láhà, kó má lọ já sí wípé bóyá àrùn tí ò ṣe èèyàn tẹ́lẹ̀ ló ti máa wá plan ẹ̀ sínú igbá àyà wípé lópin ìgbà tí Ramadan bá ti dé o, tóun ò bá gbààwẹ̀, bọ́n bá bí òun léèrè pé kí ni ó ṣe, òun ló sá ń ṣe òun.
Kí ni ṣe tó gbàwẹ̀? Òun ò lórí ń fọ́hùn, yóò ti máa ní àníyàn burúkú sílẹ̀ síwájú Ramadan. Eléyìí ò dáa fọmọ èèyàn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, a kì í pàdé Ramadan pẹ̀lú ẹ̀ṣẹ̀. Èèyàn á máa pàdé Ramadan pẹ̀lú ìmáa wá foríjì lọ́dọ̀ Ọlọ́run ni, torí pé oṣù tá a fẹ́ wọ̀ yẹn náà, oṣù mímọ́ ni. Oṣù tá a dẹ̀ tún ti máa ń sọ àwọn èèyàn náà di ẹni mímọ́, òun ni oṣù Ramadan. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni at-tahur. Ẹni tí ó bá pàdé Ramadan, ká pàdé Ramadan pẹ̀lú mímọ́, àníyàn mímọ́, ẹ̀mí mímọ́, ara mímọ́. Gbogbo iṣẹ́ wa náà ká jẹ́ kó mọ́. Gbogbo àgbègbè wa, àwọn tá à ń bá ṣe, ká bá wọn ṣe pẹ̀lú mímọ́. Lára àwọn nǹkan téèyàn fi ní ìsìndádìlẹ̀ fún Ramadan nìyẹn. Èèyàn máa ń palẹ̀ mọ́lẹ̀ de Ramadan. Kódà ó ti lórí aṣọ tá à ń wọ̀, ẹlòmíà lu aṣọ pati ní a máa lójọ́ lójọ́ lójọ́. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé Ramadan ń bọ̀, oṣù kan tó jásí pé èèyàn kì í lè ṣiṣẹ́ alágbára tó pọ̀ nínú ẹ̀ ní Ramadan, èèyàn ti máa wá ṣe gbogbo àwọn nǹkan yẹn lẹ̀ ní díẹ̀díẹ̀.